Hello, ẹ̀yin èèyàn mi. A kú àsìkò yìí o, a kú bó ṣe ń lọ. Nǹkan tá a rí gbọ́ sì ni pé kábíyèsí Ọ̀jájá, wọ́n ní kábíyèsí, wọ́n ní pánsá ò fura, pánsá já sígbó, àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, ogun ló máa gbé lọ, ogun ò ní gbé wa lọ lórúkọ Jésù. Kábíyèsí tó ti kìlọ̀ fún, kìlọ̀ fún, kìlọ̀ fún pé kó má jẹ oúnjẹ àwọn olórí. Wọ́n dẹ̀ ló ti ń take care látijọ́ yìí, láti nǹkan bí 2 years ago. Wọ́n ló ti pẹ́ tán ti sọ fún pé kó má jẹ oúnjẹ wọn, kó dẹ̀ má sún mọ́ wọn. Àwọn nǹkan tó lè tètè pa ọkùnrin nìyẹn. Oúnjẹ tí obìnrin, wọ́n lóbìnrin, obìnrin ń pààyàn, obìnrin náà là wà. But Ọlọ́run má jẹ́ kí èèyàn lọ fẹ́ túláàsì obìnrin. Kọ́lọ́run má jẹ́ ká fẹ́ èṣù, èṣù obìnrin, torí àwọn obìnrin míì, wọ́n ná obìnrin bímọ fún ni kò ní kó má pa ni. Kábẹ̀lì tàsé èyí tí ò tiẹ̀ bímọ fún èèyàn rárá. Ha! Ẹ̀rí pọ́kùnrin, kọ́lọ́run kó ṣàánú wa, kó ṣàánú àwọn ọkùnrin, kọ́lọ́run má jẹ́ á ṣìyàn. Ṣé ẹ mọ̀ pé Bíbélì gan sọ fún wa nínú ìwé mímọ́? Ó ní obìnrin tó bá ní ojú rere Ọlọ́run, ọkùnrin tó rí ojú rere Ọlọ́run, kó tó rí ìyàwó gidi fẹ́, ẹ̀hẹn. Ọkùnrin tó bá rí ìyàwó gidi fẹ́ pé ó ní ojú rere Ọlọ́run. Ọ̀rọ̀ ni o, ìjìnlẹ̀ ni o. Ọlọ́run má jẹ́ ká ṣìyàn, ọmọ wa ò ní ṣìyàn o, wọn ò ní ṣìgbé, wọn ò ní gbégun eléegun. Lọ́ bá ní ṣe ni kábíyèsí, ó lọ jẹ, wọ́n ló ń pọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ló ń pọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ló jẹun lọ́dọ̀ olórí Rónkẹ́. Wọ́n ló jẹun lọ́dọ̀ olórí Rónkẹ́. Bó ṣe jẹ́ tán ló bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Ẹ́n, kí leléyìí? À, wọ́n ló ń lọ sọ pé ọ̀dọ̀ olórí Rónkẹ́ lòun ti jẹun. Olórí Rónkẹ́ lòun ti jẹun. Pé ó ti ń pọ̀ ẹ̀jẹ̀ ọpẹ́lọpẹ́ pé Naomi wà nítòsí. Wọ́n ní nǹkan tí ó save kábíyèsí nìyẹn. Pọ́lọ́run ló ní kí kábíyèsí àti gbọ́ nǹkan tó máa touch heart kọ́lọ́run má jẹ́. Wọ́n ní ṣe ni ó jẹun tán lọ́dọ̀ olórí Rónkẹ́ o. Bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀ nìyẹn. Wọ́n bá ń sọ wípé kí ló dé tí kábíyèsí lọ ń jẹun lọ́dọ̀ àwọn olórí wọn yẹn? Ṣe bó ti, ó ti ń kí ẹ, ó ti ń, àbí báwo ná ṣe ń sọ, ó ti ń wà careful láti ẹjọ́ yìí. Ẹ́n, ó ti ń take precaution láti ẹjọ́ yìí pé kí ló tún dé, kí ni nǹkan tó mú tó fi lọ sọ́dọ̀ Rónkẹ́ lọ jẹun. Ẹ rí pé kábíyèsí wa yìí, kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó ṣàánú wa. Torí tá bá ń sọ̀rọ̀, wọ́n á sọ pé èèyàn ń sọ nǹkan tójú ẹ̀ ò rí. Kó má lọ jẹ́ pé kábíyèsí tún, ó tún jí àwọn obìnrin yẹn bá sùn. Ee, kọ́lọ́run kó ṣàánú wa. Kí ló dé tí kábíyèsí máa lọ? Nǹkan tí wọ́n ti sọ fún kábíyèsí, nǹkan tó lè pààyàn lára. Wọ́n ní bí ìyá onífá ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní ìyá onífá máa bínú o. Ìyá onífá bínú o, wọ́n sọ kìkì ọ̀rọ̀. Ká má gbèlè tàsé Naomi tó tún jẹ́ ẹni tí ẹ. Irú oúnjẹ wo ló fẹ́ jẹ? Irú ebi wo ni bá pa kábíyèsí? Irú nǹkan wo ló wù tí Naomi ò lè ṣe fún kó jẹ? Tó fi di pé ó lọ ń jẹ oúnjẹ lọ́dọ̀ ìyá, that is Rónkẹ́. Ó dáa. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú. Èṣù olórí burúkú lèṣù. Bí èṣù ṣe máa máa ti àwọn èèyàn tìkùtì nìyẹn. Ó máa jẹ́ kí èèyàn máa misbehave, kọ́lọ́run kó ṣàánú wa. Lọ́ bá ní ọpẹ́lọpẹ́ pé ìyá onífá àti Naomi, pé tí ò bá jẹ́ bí Ọlọ́run má jẹ́ àríkàn ṣe dáadáa. Àwọn náà care fún, náà take care fún. Náà bẹ̀rẹ̀ sí ní sá síbi sá sọ́hùn tó sá kọjá bá. Bóyá wọ́n gbé lọ sí hospital, mi rò pé wọ́n gbé lọ sí hospital. Ó dẹ̀ lè gbé lọ sí hospital, but wọ́n sọ pé mí pé kábíyèsí àti ìyá onífá wà nítòsí, àwọn náà rescue ẹ̀. Because kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó lè stop, wọ́n máa gbé lọ sí hospital náà ni. But a gbọ́ pé wọ́n gbé lọ sí hospital náà ló máa gbé lọ. Mo mọ̀ pé ìyá onífá ó máa pe gbogbo àwọn májèlé yẹn jáde. Torí àìmọye àwọn tó jẹ májèlé nínú íńtánẹ́ẹ̀tì, pàápàá jùlọ ní sorry o. Pàápàá jùlọ àwọn Tó wà ní ààfin, ẹ mọ̀ pé poison gbogbo ìgbà. There was a time tó sọ pé Ashley náà sọ pé poison ní Mariam nígbà yẹn. Tí wọ́n ní ìyá onífá kó bá wọn. Ṣé o mọ̀ pé kankan náà ni wọ́n nínú crime, wọ́n jọ ń ṣiṣẹ́ iṣẹ́ ibi papọ̀. Bẹ́ẹ̀ tó ràánú gbàngbà tó lọ pé ó dàbí pé kábíyèsí gbà yẹn. Kábíyèsí kìíní yìí ń ṣiṣẹ́ lára kábíyèsí, ó tún mọ́ pọ́ wọn. Small time báyìí, a ti lọ pé ẹni tó máa bá wọn ṣe. Àti pé aláàánú ni kábíyèsí. Kábíyèsí kò fẹ́ kí ìyà máa jẹ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ òun. No matter pé ó ń tọ̀ òun jẹ́ ọ̀tá kábíyèsí. Kábíyèsí máa wá ọ̀nà láti rescue òǹtọ̀hún. Bíi ti Naomi, Ọlọ́run dá àwọn méjèèjì bákan bákan. Ó dá àwọn méjèèjì lórí nìkan náà pé wọ́n máa ṣàánú. And àánú tán dẹ̀ ń ṣe yẹn ló dẹ̀ ń kó wọn yọ. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ọmọ Ọlọ́run ò lè kú sípò ìkà. Òun ni ọ̀rọ̀ àwọn méjèèjì. So wọ́n ní bí wọ́n ṣe bí wọ́n ń béèrè lọ́wọ́ Rónkẹ́, kí ló fún kábíyèsí jẹ? Ló bá ń ta pẹrẹpẹ. Ṣé mọ̀ pé wọ́n ní àwọn àjẹ́ yẹn, àwọn ìkà, wọ́n náà máa ń kọ́kọ́ fún un pé nǹkan tí babaláwo máa kọ́kọ́ ń gbé fún wọn, àwọn tó máa ń ṣe bí wọn yẹn, wọ́n ní irọ́ náà máa kọ́kọ́ gbé fún wọn jẹ. Nǹkan tó fẹ́ jẹ yìí wọ́n á kọ́kọ́ fún ní irọ́. Pé tí wọ́n bá ti jẹ irọ́ yẹn, wọ́n ò lè ever fún wọn ní àjẹ́ tó fẹ́ gbà. Wọ́n ní wọ́n á kọ́kọ́ fún wọn ní irọ́ pé nǹkan tó fẹ́ ṣe yìí, gbogbo nǹkan tó bá fẹ́, tó fẹ́ ṣe, tó bá rí, mẹ́nu mọ́ ni. Gbogbo nǹkan tó bá ṣe, mẹ́nu mọ́ ni. Ó ò dẹ̀ gbọdọ̀ rí kó sọ wípé o rí. O rí náà ni wọ́n máa sọ. Therefore wọ́n ní àjẹ́ náà máa ń, irọ́ náà máa ń kọ́kọ́ gbé fún wọn jẹ, kán tó fún wọn lájẹ. Wọ́n ló ní Rónkẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ta pẹ̀rẹ̀pẹ̀. Ẹ́, òun kẹ̀, òun kẹ̀ ó sì o, kì í ṣe bí ló ti jẹ́ o, kì í ṣe bí yẹn ló ti jẹ́ o. Kí ìyá onífá tó wá sọ wípé, má wulẹ̀ jàǹpátá. Gbogbo ẹ̀ lòun ti rí kedere yìí. Pé ẹjọ́ ò ṣẹjọ́ ẹ̀. Kábíyèsí làwọn béèrè, àwọn kí ni nǹkan tó sún kábíyèsí débẹ̀? Ọlọ́run má jẹ́ kí olójú kò mú kó lọ, Ọlọ́run má jẹ́ kó ṣe kábíyèsí ní jàmbá. Ó ga o. Ìgbà tá a gbọ́ pé kábíyèsí á pọ̀ ẹ̀jẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Naomi, ọpẹ́lọpẹ́ ìyá onífá tó wà nítòsí, àwọn náà rescue kábíyèsí. Pé àìjẹ́bẹ̀ kì í ṣe tá à ń sọ yìí la bá máa sọ. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sí ohun ìjà olóró tó máa ṣe sí wa tó máa pa wá lára. Ògo ni fún orúkọ Jésù. Ẹ rí pé kábíyèsí, oúnjẹ anointing tó wà lára, anointing gidi gan. Ọlọ́run really ló, anointing tó wà lára Naomi, òun ni kábíyèsí ń tap ní gbogbo ìgbà. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí kábíyèsí náà, òun ló gbà láàyè, òun ló lọ fẹ́ Christian. Tí ó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ Christian, kò ní jẹ́ kí ẹni Christian kó fẹ́ òun. Pé tó ní, ó gbọdọ̀ fẹ́, kò sí ibi tí, kò sí ọ̀dọ̀, kò sí ibi tí Ọlọ́run ò sí, kò sí language tí èèyàn máa sọ tí ò ní súnmọ́ Ọlọ́run. Kábíyèsí súnmọ́ Ọlọ́run. Ó súnmọ́ Jésù, ó nífẹ̀ẹ́ Ọlọ́run. Torí ẹ̀ lọ́lọ́run ṣe ń save ẹ̀, tó ń save ẹ̀ pẹ̀lú Naomi. Ẹ ṣé ẹ̀yin èèyàn, mo ní kí n gbé lè sí wa létí kẹ́ lè gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí kábíyèsí máa, kó stop láti ṣe bẹ́ẹ̀ mọ́. Kábíyèsí, ẹ stop láti ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́ràn sí àṣẹ ìkìlọ̀ dẹ̀ leléyìí o. Jésù Kristi, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Jésù Olúwa wa. Amen. Bye.